Lákọ̀ọ́kọ́ ná, Kotim àbí ká sọ pé Kutam, ní tó bá wù kó jẹ́ ní Arabic, torí wọn bí mi sí Saudi, ìsìlẹ̀ fọ́sàrà mi láti sin Ọlọ́run Saudi. Gbọ̀ngàn ni orúkọ tí wọ́n sọ ànábì. Nínú àwọn orúkọ tánàbì fún ara ẹ̀ nínú nickname yẹn lélẹ̀. Ó ní, Allah messenger said, "I have five names. I am Muhammad." Sẹ́yìn pé mo sọ fún yín pé ọ̀rọ̀ Muhammad ló ń di Quran, kì í ṣe ọ̀rọ̀ Allah. Torí tẹ́ bá bí àwọn mùsùlùmí, wọ́n sọ pé ìgbé ayé ànábì ní hadith. Sẹ́wọ̀n pé ó pera ẹ̀ ní Ahmad nínú Quran? Ahmad ìdẹ̀rẹ̀ olópera ẹ̀ bẹ́ẹ̀ nínú hadith. Bó ṣe wá dénú Quran kò yé mi. Ó ní, "I am Muhammad." Kí ni ìtumọ̀ Muhammad? The praiseworthy one, ẹni táwọn máa yìn, ẹni táwọn máa sìn. Tẹ́ ẹ bá dẹ̀ wọ́n lu Kùránì, wọ́n á sọ fún wa pé Allah nìkan ló yẹ ká máa sìn. Báwo lànábì ṣe wá ń jẹ́ Muhammed o, nígbà tó pé Allah nìkan ló tọ́ láti máa?
Bẹ́ẹ̀ ṣe ń parọ́ kan nìkan ń já bọ̀dá, irọ́ tí ń dayé yín rú. Bá a bá pé èèyàn lẹ́lẹ́nu yàn sí, ó yẹ kó pẹnu ọ̀hún mọ́nì. A ò ní mọ̀ àwọn èèyàn tí ń tẹ̀lé yín, òpònú làwọn tó jẹ́. Wọn ò wá tètè fura wípé ẹni tó ti fọ́jú ní ń kó àwọn rogun. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ṣẹ́ ò ní padà jákulẹ̀ ńgbẹ̀yìn. Muhammadu tànàbì ń jẹ́. Bàbá bàbá rẹ̀ Abdulmutalibi ló fún un. Bọ̀dá ẹni ló mọ̀ kẹ́ẹ̀sì mọ́ kọ́sẹ́ fọgá lẹ́gbẹ̀ẹ́ kan, torí bẹ́ẹ̀ bá ń wá mọ̀ lọ́wọ́ kébi ó mọ̀ bá a pa yín mọ̀ kú ni. Iṣẹ́ mẹkáníìkì ọ̀kadà jáwó, ẹ̀ sì tún lè kọ́. Bó bá di kànáńgídá, ẹgbọ́jà lọ kẹ́ ẹ sòṣùkà kẹ́ ẹ bá wọn ṣe káyá. Àmọ̀ràn pàtàkì lèyí, ó sàn ju gbogbo orí burúkú tẹ̀ ń bá kiri orí ayélujára lọ. Parọ́ níyì ẹ̀tẹ́ ní padà jẹ́ sẹ́ẹ̀rí pé ẹ ti ń tẹ́ díẹ̀díẹ̀. Ìtumọ̀ Muhammadu lẹni ẹ̀yìn, ẹni àpọ́nlé. Ókọ tó bá wu bàbá ní fọ́mọ, ókọ tó wu bàbá bàbá rẹ̀ ló kú fún un. Àkọsílẹ̀ àti kádàrá ò ní tàsé. Ọba mímọ́ ti pè bùdó ohunkóhun tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kádàrá tó ti wà nílẹ̀ fánábì òjíṣẹ́ ńlá ló ṣe déédéé ìrònú bàbá bàbá tó bí. Ànábì kọ́ ló kọ́kọ́ pera rẹ̀ bẹ́ẹ̀ bọ̀dá ṣẹ́ ò tiẹ̀ wá lọ́gbọ́n kan nínú ní pàápàá. Àdìsí tó mú wá ìfowópamọ́ ẹni yànràn ní ọjọ́ tí wọ́ọ̀kú fẹ́ borúkọ rẹ jẹ́, oní wípé wọ lágbájá ọmọ lágbájá wèrè ní ọ́, ó sọ ní gbàgede gbogbo ayé ló gbọ́. Òjíṣẹ́ ńlá Muhammadu tí ò kì í ṣe wèrè ń tiẹ̀, ó fowókọ rẹ̀ yanràn bí èèyàn pàtàkì. Mr Wèrè àjẹbí lèyí àbẹ́gùn ní ń jà yín. Àdúrà lèmi ó ṣe, wèrè yín ó san kẹ́ ẹ tó jájà. Ó kọ́ tó ní kọ́kọ́ sànẹ́bì níbo ló gbé rí? Àdìsí ní àbí Kùránì alẹ́rìí tó o bá fẹ́ mú wájú jẹ́rìí tó rinlẹ̀ lọ́dọ̀ tiwa. Àwa ò gọ̀ bí àwọn àgùntàn tẹ́ ń tẹ̀lé ọ gúgúgú. Bẹ́ẹ̀ bá ń wẹ́ni tẹ́ ẹ fẹ́ fún láàmì ẹ̀yẹ fúnírọ́ pípa, bẹ́ẹ̀ bá fẹ́ lòmíì, ó ṣeéṣe kó dìjà kó dìbínú, torẹ́ni tó tọ́ sí gbogbo wa ló kúyé o. Bọ̀dánù àló tọ́ sí, torí wọ́n mọ̀rọ́ pa púpọ̀ púpọ̀. Nípa Amadu tó wí lẹni tó jẹ́ wípé òun gan tún wá máa ń yin Olúwa ọba. Béèyàn bá jẹ́ ní àpọ́nlé, òun gòsàlẹ̀ ń ti ń pọ́nlé o. Àmì ìdùn ló kọ́ Ọlọ́run ọba ṣẹ̀dá ń jẹ́ ẹni tó tó fọpẹ́ fún. A máa ń yíyàn, a sì máa ń yan ọba ṣẹ̀dá náà. Ìjọsìn nìkan la ò gbọ́dọ̀ ṣe fóunkóhun yàtọ̀ sọ́lọ́run tó ṣẹ̀dá kó wá. A lè yìn èèyàn tó bá ṣe dáadáa, kódà ó pàtàkì nínú ẹ̀sìn wa. Ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ wípé ò kájú òṣùwọ̀n gẹ́gẹ́ bí olùwádìí lọ̀rọ̀ tó olóòlè pè bí lágbáwá. Bó o bá fẹ́ fún alẹ́ rí, ó pè é gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pè ní. Aṣọ àpọ́nlé rẹ̀ ti ń ya ó tẹ́tẹ́ po. Kò sí bó ní rọ́ṣẹ̀ wulẹ̀ kó rí, yóò mọ tẹ́ díẹ̀díẹ̀ ni. Gbogbo àwọn èèyàn tí ń ṣe filégé filégé tí ń yìn ọ́, òòrí pé wọ́n ti ń dínkù díẹ̀díẹ̀. Àìmọye pásítọ̀ ní kú ń ṣàwọ́rò, bóyá wọn náà ó sì ṣàwọ́rò káwọn èèyàn ó lè pọ̀ sí i. Káwọn àgùntàn tí wọ́n máa bọ̀ yín kí wọ́n lè bá a pọ̀ púpọ̀.